Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè United Kingdom látàrí bí wọ́n ṣe ṣe ààbò fún láyé ìjọba ológun. Adájọ́ àgbà ìpínlẹ̀ kan ni ó ti tú àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò tíì sí ohun tó jọ wípé Emir Sanusi ni yóò máa léwájú fún ètò àdúrà àti ìtúnu àwẹ̀ ní ìpínlẹ̀ Kano. Ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé àwọn gbajúgbajà òṣèré lọ́kùnrin àti lóbìnrin ni wọ́n ti jẹ́ ọ̀dàlẹ̀ sí àwọn akẹgbẹ́ wọn nípa ti ìwà kan èyí tí wọ́n wò. Arákùnrin kan ni wọ́n ti sọ dímọ̀ wípé ó ti gba ibi iná mọ̀nàmọ́ná lọ sí ọ̀run àrèmábọ̀ níbi tó ti ń gbìyànjú láti jí nǹkan lára ohun amúnáwá transformer. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n sì ń tẹjúmọ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi láti rà á sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpò ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò ti ṣí ìwé ìrántí sí ìgbà èyí tí ìjọba orílẹ̀-èdè United Kingdom gbà á nígbà tí wọ́n ṣe ààbò fún lásìkò ìṣèjọba àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti mẹ́nuba ọ̀rọ̀ yìí ní àná òde yìí lásìkò tí ọba ọkùnrin tó orílẹ̀-èdè Amẹ́ríkà King Charles gba àlejò rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Bìrìtìkó fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láyé ìgbà àwọn ọmọ ológun. Ó sọ dímọ̀ pé òun fẹ́ fi àkókò náà dúpẹ́ nítorí òun mọ iyì ìgbà náà, ìpè nígbà tí àwọn nǹkan fẹ́ rí bákan láyé ìjọba ológun ní ìgbà náà tí ìdúkokò náà pọ̀, wípé ilé tí òun dé sí ní orílẹ̀-èdè United Kingdom ni àwọn ìjọba orílẹ̀-èdè náà fi àwọn ọlọ́pàá rọ̀gbà yí òun ká. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí òun kò lè gbàgbé nípa ti ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yànnàná àwọn ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú, pàápàá jùlọ nípa ti ọ̀rọ̀ ìgbésùmọ̀mí àti àwọn nǹkan kan èyí tí ó pè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú orílẹ̀-èdè United Kingdom. Bí ẹ kò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ìjọba àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà ló fẹjú kẹ́kẹ́ nígbà tí ẹni tí ń ṣe Moshood Abiola Kashimawo jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 1993. Adájọ́ àgbà ìpínlẹ̀ Akwa Ibom ni ó ti yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n tó 37 wípé kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà. Adájọ́ àgbà yìí, Justice Ekaette Fabian Obot, ni ó pa á láṣẹ wípé kí wọ́n lọ yọ̀ǹda àwọn aráabí yìí ní ọgbà ìtúnwàṣe tó wà ní Ikot Abasi àti Ikot Ekpene tí ó wà ní ìpínlẹ̀ Akwa Ibom. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí ẹni yìí fi léde wípé lásìkò tí ó ṣe àbẹ̀wò sí àwọn ọgbà àtúnwàṣe ní ìpínlẹ̀ náà ni wọ́n ti yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n 37 yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé mẹ́jọ nínú wọn ni wọ́n yọ̀ǹda lórí ọ̀rọ̀ ètò ìlera wọn nígbà tí wọ́n bójú àánú wo ọ̀pọ̀ àwọn ènìyàn náà tí wọ́n fi pé. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe adájọ́ àgbà ìpínlẹ̀ náà ṣe ti sọ dímọ̀ pé kò bá òfin mu láti máa pa àwọn èèyàn kan mọ́ àbí láti máa dá àwọn èèyàn kan dúró ní ọ̀nà tí kò bá òfin mu. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn arábí yìí, àwọn ẹ̀sìn kan tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ ni wọ́n fi dá wọn dúró. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé arábìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Christy Augustine, ẹni ọdún 18 ni wọ́n yọ̀ǹda lẹ́yìn ọdún kan tí wọ́n sọ dímọ̀ pé wọ́n fi ẹ̀sùn ìjínigbé, wọ́n fi ẹ̀sùn jíjí gàrí kàn án. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí àti àwọn nǹkan mìíràn ní ẹni tí ń ṣe adájọ́ àgbà yìí wò, tí ó sì sọ di mímọ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní ọgbà àtúnṣe náà àti àwọn ọlọ́pàá wípé kí wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Àwọn ọjọ́ tí kò bá ti lẹ́sẹ̀ nílẹ̀, àwọn ènìyàn tí wọ́n bá ti rí pé wọn kò ní olùtakò, kí wọ́n tètè máa yọ̀ǹda wọn kí wọ́n máa bá tiwọn lọ. Bákan náà ló pè fún fífún àwọn ará bí tí wọ́n yọ̀ǹda yìí ní owó kí wọ́n lè bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun. Ìjọba ìpínlẹ̀ Kano Ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò tíì sí ohun tí ó jọ wípé Emir Sanusi ni yóò máa léwájú fún ètò àkànṣe àdúrà kan ní ìpínlẹ̀ Kano, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí, Ọ̀nàrẹ́bù Ibrahim Abdullahi, ṣe ti fi ọ̀rọ̀ náà léde wípé àwọn ìròyìn kan làwọn ti ń gbọ́ wípé ẹni tí ń ṣe Emir ti ìlú Kano, Muhammad Sanusi kejì, ni yóò máa léwájú fún àkànṣe àdúrà ní ọ̀la òde yìí. Bí wọn kò bá gbàgbé, ó ní wọ́n ní àwọn ọ̀rọ̀ kan tó sì wà ní ilé ẹjọ́ èyí tí ó sì níṣe pẹ̀lú ẹni tí ń ṣe Emir ti ìlú Kano, Aminu Ado Bayero, ẹni tí wọ́n ti fi tó létí ṣáájú wípé òun náà ti ń gbáradì láti léwájú fún ètò àdúrà pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu ààwẹ̀ gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé. Alábòjútó yìí wá sọ dímọ̀ pé àwọn kò tí fi òǹtẹ̀ lu ẹnikẹ́ni wípé ẹni yìí ni yóò léwájú. Àwọn ọ̀rọ̀ àwọn ará ìlú, wọ́n gbà wọ́n lámọ̀ràn wípé kí wọ́n mọrú ọ̀rọ̀ àti ìròyìn tí wọ́n yóò máa fi léde, kí wọ́n sì máa ṣiṣẹ́ ìwádìí wọn yékéyéké. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ìṣèjọba ìpínlẹ̀ Kánò ni wọ́n sì fi ara jìn fún ohun tó ní ṣe pẹ̀lú ìṣọ̀kan, àlàáfíà àti kí gbogbo nǹkan máa lọ déédéé ní ìpínlẹ̀ Kánò. Ẹgbẹ́ Yorùbá kan tí a mọ̀ sí Ìgbìmọ̀ Májẹ̀kóbàjẹ́ Ilẹ̀ Yorùbá ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ọ̀pọ̀ àwọn gbajúgbajà òṣèré lọ́kùnrin lóbìnrin látàrí bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni wọ́n nàka ẹ̀sùn sí wọn wípé wọ́n ti fi irúfẹ́ ìwà yìí dalẹ̀ àwọn akẹgbẹ́ wọn lágbo àmúlùdùn pẹ̀lú bí wọ́n ṣe rí pé nǹkan le koko lásìkò yìí, tí wọ́n sì ń ṣe àtìlẹ́yìn fún ẹni tó ṣokùnfà gbogbo àwọn nǹkan wọ̀nyí. Nínú àtẹ̀jáde yìí tí wọ́n fi léde láàrin ọ̀sẹ̀ yìí ni wọ́n ti ní àwọn aráabí yìí tí wọ́n ń wàásù nípasẹ̀ eré tí wọ́n ń gbé jáde ni wọ́n tún ń takò àwọn nǹkan tí wọ́n ń gbé jáde nínú eré sinimá èyí tí wọ́n ṣe, bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àtẹ̀jáde náà tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí wọn, Olúṣọlá Bádéró, ni ó sọ ọ́ di mímọ̀ wípé ó kọ àwọn lóminú pé àwọn gbajúgbajà òṣèré lọ́kùnrin lóbìnrin yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn olóṣèlú láti máa ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé irúfẹ́ ìwà yìí ló ti jẹ́ ìwà àìbìkítà, ìwà ọ̀dàlẹ̀ sí àwọn akẹgbẹ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn náà ń rí ìrírí bí àwọn akẹgbẹ́ wọn ṣe ń jáde láti wá tọrọ owó, ó ṣe yẹ kó jẹ́ àwọn ni wọn yóò tún máa ṣe irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé irú eléyìí ló yẹ kí wọ́n lọ tún èròǹgbà wọn pa, ní pé kò yẹ kó jẹ́ ẹni tí ó fa gbogbo bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ló yẹ kí wọ́n máa ṣe àtìlẹ́yìn fún. Arákùnrin kan èyí tí kò tíì ní ìdánimọ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé iná mọ̀nàmọ́ná tó wá láti ẹ̀rọ amúnáwá transformer ni ó ti gbé lọ sí ọ̀run àrèmábọ̀ ní ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ àná, níbi tí wọ́n ti rí òkú arákùnrin yìí níbi tí iná ti gbé tí ó ti gbé lọ sí ọ̀run àrèmábọ̀. Wọ́n ní arákùnrin yìí tí ó wá láti apá àríwá tó dàbí ti àwọn Fúlàní ni ó fẹ́ fi àǹfààní wípé kò sí iná mọ̀nàmọ́ná ní àdúgbò fún ọjọ́ pípẹ́ láti wá jí nǹkan lára ohun tí í ṣe ẹ̀rọ transformer náà, kó tó di pé wọ́n múná dé bá níbẹ̀, kó tó di wípé òun náà ṣe bẹ́ẹ̀ ó bá iná mọ̀nàmọ́ná lọ sí ọ̀run àrèmábọ̀. Àwọn ará ìlú tó sọ̀rọ̀ sọ dímọ̀ pé bí wọ́n ti ṣe máa ń ṣe rèé, wọ́n máa ń ṣe àmúlò àǹfààní kò síná ládùúgbò láti máa jí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀yà iná, ẹ̀yà ẹ̀rọ iná mọ̀nàmọ́ná, ìyẹn ti transformer. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé òkú ẹni yìí ló ṣì wà ní ibi tí ó wà tí ẹnikẹ́ni kò tíì fi ọwọ́ kàn án. Bákan náà ni wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sì ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti mọ irúfẹ́ ẹni tí olóògbé náà jẹ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n sì ń fi èròǹgbà wọn hàn lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ gbé wọlé ní sáà tí ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti kàn sí Wilfred Ndidi, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ṣáájú nínú oṣù kínní, ṣùgbọ́n ó kọ àǹfààní náà láti tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas. Wọ́n ní ibi tí ọ̀rọ̀ wá dé dòye, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọn kò tí ì jáwọ́ lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣe Wilfred Ndidi, tí wọ́n sì sọ dímọ̀ pé àwọn sì ń ṣe àmójútó agbábọ́ọ̀lù yìí ṣáájú kí ó tó di wípé àwọn gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé àwọn ra agbábọ́ọ̀lù yìí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bí ẹ kò bá gbàgbé, Wilfred Ndidi ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní ọdún tí ó kọjá. Àtìgbà náà ló dẹ̀ ti ń dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn Àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.